Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣèlérí pé owó náírà yóò wà nílẹ̀ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà àná Yahaya Bello ló ti sọ pé òun kò jẹ̀bi ẹ̀sùn 16 èyí tí wọ́n fi kọ́ lọ́rùn ní ilé ẹjọ́. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ASUU ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa gùnlé ìyanṣẹ́lódì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin kan ló ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ látàrí bó ṣe fi ìyá rẹ̀, ìyá ìyá rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ṣe ètùtù ọlà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ìjà ogun ló ti wá sí ìdádúró láàrin orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè Hezbollah. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor ni wọ́n ti fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà Ọláyẹmí Cardoso ló ti sọ di mímọ̀ pé ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà CBN ni wọn yóò rí wípé owó náírà ó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu láti tako àdínkù owó náà èyí tí yóò fẹ́ máa fi ojú léde káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ọláyẹmí Cardoso ló sọ ọ̀rọ̀ ìlérí yìí àti ìdánilójú yìí lọ́jọ́ Ìṣẹ́gun níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ilé ìfowópamọ́ CBN ni wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti tán ìṣòro bí owó náírà kò ṣe ní di ọ̀wọ́n gógó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn ti kàn sí àwọn ilé ìfowópamọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí ó wà lábẹ́ àwọn láti tẹ̀lé gbogbo ìlànà èyí tí àwọn là kalẹ̀ láti rí pé owó náírà ó wà nílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé oríṣiríṣi àwọn nǹkan ni ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí níbi ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé gbogbo owó táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kó sí ilé ìfowópamọ́ ni ó jẹ́ èyí tí ó láàbò lórí, tí àwọn sì rí pé tó bá di àsìkò tí wọ́n yóò nílò rẹ̀ ni ó wà lọ́pọ̀ nílẹ̀ yanturu fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún tí a wà yìí ní ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà pa á láṣẹ fún gbogbo àwọn ilé ìfowópamọ́ lábẹ́rẹ̀ ní pé kí wọ́n fi owó sínú ẹ̀rọ ATM láti jẹ́ kí àwọn èèyàn máa rí owó gbà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó fẹnu ara rẹ̀ sọ lónìí ní ilé ẹjọ́ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn 16 èyí tí wọ́n fi kọ́ lọ́rùn láti iléeṣẹ́ àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Yahaya Bello, ẹni tí wọ́n gbé sínú inú àpótí ti ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá ní ìlú Maitama pẹ̀lú àwọn èèyàn méjì tí wọ́n fi ẹ̀sùn ṣíṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé òun ni wọ́n fi ẹ̀sùn owó bílíọ̀nù 110 náírà kan. Ó wá sọ di mímọ̀ wípé òun kò jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn wọ̀nyí èyí tí wọ́n fi kọ́ òun lọ́rùn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún adájọ́ ní ilé ẹjọ́ gíga lónìí. Bí ẹ kò bá gbàgbé ní pé Yahaya Bello ni wọ́n rí ọwọ́ tó ní àná ní ìlú Àbújá, gẹ́gẹ́ bí àjọ EFCC ti ṣe sọ di mímọ̀ kó tó di èrò ilé ẹjọ́ gíga lónìí, níbi tí a ti rí tó ti wọ aṣọ funfun àti fìlà búlù ní nǹkan bí aago 9 ó kọjá ìṣẹ́jú 45 àárọ̀ òní. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe Polytechnic ni wọ́n ti ṣe ìlérí láti pa iṣẹ́ tí gùnlé ìyanṣẹ́lódì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí ìjọba àpapọ̀ ṣe kọ̀ láti fi ìdáhùn sí gbogbo ohun tí wọ́n ń béèrè fún. Alága àjọ ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna, Ọ̀gbẹ́ni Abubakar J. Abdullahi ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun wípé ẹgbẹ́ náà ni wọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti ọjọ́ 2 oṣù kejìlá ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ 6 oṣù kẹwàá ọdún tí a wà yìí ni ẹgbẹ́ ASUP fún ìjọba àpapọ̀ ní ọjọ́ ìgbédeke 15 láti tètè wá ojútùú sí gbogbo ohun tí wọ́n ń béèrè fún. Ní báyìí, ìbéèrè náà ni kò tíì wá sí ìmúṣẹ ni àwọn ẹgbẹ́ ASUP yìí fi sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti kọ etí kún sí gbogbo ohun tí àwọn ń béèrè fún, èyí tó ní ṣe pẹ̀lú owó àjẹ́lẹ̀ àti àwọn owó mùdàmúdà mìíràn èyí tí wọ́n ń béèrè fún. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú pé tí ìjọba àpapọ̀ bá kọ̀ láti tètè dá àwọn lóhùn, àwọn ò ní nǹkan méjì ju kí àwọn gùn lé ìyanṣẹ́lódì lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìjà ogun láàrin orílẹ̀-èdè Israel àti Hezbollah ní orílẹ̀-èdè Lebanon ni ó ti wá sí ìdánudúró lọ́jọ́rú òní lẹ́yìn ọdún kan tí ìjà náà gbìnàyà. Ìjà ogun tó ti ṣekú pa ẹgbẹ̀rún lọ́pọ̀lọpọ̀ ènìyàn àti èyí tí ó ti mú kí ọ̀pọ̀ ènìyàn di àìnílé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìjà ogun náà òun ni ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ kó tó di wípé ó wá sí ìdádúró lónìí. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn ti ṣe fi léde wípé àwọn rí àwọn ènìyàn kan tí wọ́n tó ẹgbẹ̀rún tí wọ́n wà lórílẹ̀‐èdè Israeli tí wọ́n ń bọ̀ láti orílẹ̀‐èdè Lebanon padà wá sí ilé wọn èyí tí wọ́n filẹ̀ nígbà tí ogun náà yóò bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú pópó àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Israel láti lè fi hàn wípé lótìtọ́ àti lódodo ni wọ́n ti mú ìjà ogun náà wá sí ìdádúró. Bákan náà ni wọ́n rí àwọn ènìyàn tí wọ́n ń kọrin àjọyọ̀ tí wọ́n sì ń ru ibùsùn àti àwọn nǹkan bí ẹrù wọn lórí láti fi hàn wípé àwọn tí ń padà lọ sí ibùdó wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor lórílẹ̀‐èdè Turkey ni wọ́n ti fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Bruno Onyemaechi. Trabzonspor ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ń ṣe bẹ́ẹ̀, àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù tí agbábọ́ọ̀lù yìí wà ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí àwọn má ta agbábọ́ọ̀lù yìí, ó sì ṣe kí àwọn ta agbábọ́ọ̀lù yìí pẹ̀lú iye owó tí rẹ̀ jẹ́ mílíọ̀nù 2 euro. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, agbábọ́ọ̀lù Bruno Onyemaechi ẹni ọdún 25 ni ó kù àdéhùn ọdún 2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe darapọ̀ mọ́ wọn pẹ̀lú àdéhùn àyálò láti ọdún 2022. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí wọ́n má tà á, kí wọ́n jẹ́ kó dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà fún ọjọ́ pípẹ́. Bruno Onyemaechi ló ti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 11 èyí tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan yìí ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.